Lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Arẹwà tó ju arẹwà lọ. Ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Ní Jésù bàbá mi àgbà. Ṣóhun náà ni ọpẹ́ àti ìyẹ́. Bẹ́ẹ̀ ni, arẹwà ni bàbá mi, bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìyanu náà ni orúkọ rẹ̀ ń jẹ́. Nítorí pé ìwọ ló ń ṣe ohun tí ẹnìkan ò lè ṣe. Ó lànà lórí òkun pupa. Bẹ́ẹ̀ òkú ọjọ́ 4 ó di alààyè. Kí ló ò lè ṣe? Ìyanu náà lórúkọ rẹ̀ ń jẹ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò wákàtí ọ̀rọ̀ àṣẹ tó tún ti balẹ̀ sójú móhùnmáwòrán yín báyìí lọ́jọ́ ti tèní. Ẹ kí n máa kí yín pé ẹ tún kú oríire tèní torí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu náà ló tún máa ṣẹlẹ̀. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́. Ẹ̀hẹ́n. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò wákàtí ọ̀rọ̀ àṣẹ báyìí, bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run máa lò fún ètò yìí, àwọn náà ti wà ń kalẹ̀ pẹ̀lú mi náà nìyẹn, wọ́n ti wà ní digbí. Bàbá wa Israel Olúwaṣeun Akínwándé, àwọn náà ni mò ń perí. Ẹ kú kalẹ̀ bàbá wa.
Ah, mo kí yín àǹtí Ọlá o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀mí mímọ́ ò ní fi yín sílẹ̀ o.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín níbi tá a ti kọ̀ yín. Lọ́sẹ̀ yìí, Ọlọ́run máa rántí yín.
Àmín Jésù.
Ìrànwọ́ Ọlọ́run máa dìde fún yín o.
Àmín Jésù.
Ayé ò ní gbóhùn yín o.
Àmín Jésù.
Gbogbo ayé wọ́n máa gbóhùn yín sí rere.
Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan TV lókè lókè lórúkọ Jésù, ó yá kó máa lọ.
Àmín Jésù.
Níbi gbogbo ayé kó máa gbóhùn wọn ní rere.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ iléeṣẹ́ yìí ò ní kú.
Àmín.
Mo kí gbogbo àwọn aráalé lọ́sàn-án yìí. Mo kí gbogbo aráalé lọ́sàn-án yìí wípé àṣẹ kìíní yẹn rèé pé lọ́sẹ̀ yìí Ọlọ́run máa rántí yín sí rere.
Sir. Àmín Jésù.
Bíbélì sọ yìí pé Ọlọ́run ni lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ ní ìgbà ìpọ́njú.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ìrànwọ́, àṣẹ kìíní rèé lọ́sàn-án yìí wípé Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Kábíyèsí. Olúwa o. Àmín Jésù.
Àánú Olúwa máa fọhùn fún yín o.
Àmín Jésù.
Kí lọ́lọ́run fẹ́ bá wa sọ lónìí?
Tó fẹ́ bá wa sọ lénìí.
Òun ni wípé Ọlọ́run ìrántí.
Ọlọ́run ìrántí.
Èmi tún sọ pé kéèyàn kan sọ pé Olúwa rántí mi sí rere.
Olúwa rántí mi sí rere.
Ọ̀kẹ́ sọ pé ìrànwọ́ ìrántí láti òkè wá.
Ìrántí láti òkè wá.
Kí ni à ń pè? Ta ló ń pè ní Ọlọ́run ìrántí?
Ọlọ́run ìrántí.
Àìmọye àwọn èèyàn ló wà nínú ìṣòro. Àìmọye àwọn èèyàn ló ń lọ sórí òkè kíní, lọ sórí òkè káàkiri. Àìmọye àwọn èèyàn ló ti gbàwẹ̀ gbàwẹ̀ tó ti gbàdúà. Àìmọye àwọn èèyàn ló jẹ́ pé nínú ibi tó wà, ojú kan náà ló wà lọ́jọ́ tó ti pẹ́. Èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí, tó o bá lè gbà, tó o lè ṣàmì tó lágbára dáadáa, Ọlọ́run máa rántí ẹ.
Olúwa o. Àmín Jésù.
Mo wà nínú ìwé Genesis chapter 8 verse 1. Bíbélì sọ ń bẹ̀ yẹn, kí ni nǹkan tí Bíbélì sọ ń bẹ̀ yẹn, àǹtí Ọlá? Ọlọ́run sọ pé Bíbélì sọ pé Olúwa sì rántí Nóà.
Genesis. Orí kẹjọ Ẹsẹ̀ kìíní.
Ẹsẹ̀ kìíní.
Ó ní Ọlọ́run sì rántí Nóà.
Ó ní Ọlọ́run sì rántí Nóà.
Àti ohun alààyè gbogbo.
Kàbáyà. Àti gbogbo wọn alààyè gbogbo.
Àti gbogbo ẹran ọ̀sìn.
Àti gbogbo ẹran ọ̀sìn.
Tí ó wà pẹ̀lú rẹ̀ nínú oko.
Tó wà pẹ̀lú rẹ̀ nínú oko, nínú ọkọ̀.
Nínú ọkọ̀. Nínú ọkọ̀.
Nínú ọkọ̀.
Ọlọ́run sì mú afẹ́fẹ́ kọjá lórí ilẹ̀.
Ọlọ́run mú afẹ́fẹ́ ńlá kọjá lórí rẹ̀.
Omi náà sì fà.
Ẹ gbọ́ omi náà, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin. Nóà àti àwọn ẹranko, àwọn tó gbọ́ràn, wọ́n wà nínú ọkọ̀. Wọ́n wà nínú ọkọ̀ wọn, ó ti pẹ́, ọjọ́ ti pẹ́ láti ọdún tó ti wà nínú ọkọ̀ yẹn. Wọn ò tiẹ̀ mọ àárọ̀, wọn ò mọ̀ ọ̀sán, wọn ò mọ alẹ́, ọkọ̀ ṣáà ń lọ ni.
Olúwa o.
Bíbélì sọ pé Ọlọ́run sì rántí Nóà. Nóà nìkan kọ́ o, ó rántí Nóà àti gbogbo ẹranko, Ohun gbogbo alààyè gbogbo tó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀.
ohun alààyè gbogbo. Kábíyèsí.
Àṣẹ jáde láàárọ̀ yìí.
Olúwa ò
Mi ò mọjọ́, mi ò mọdún tó ti wà nínú ogun yẹn. Mi ò mọ bí tí ayé ti gbàgbé ẹ sí, tó ti pa ẹ́ tì sí. Nítorí pé èní yìí jẹ́ ọjọ́ ìrántí.
Ọjọ́ ìrántí.
Ọlọ́run máa rántí rẹ̀.
Àmín Jésù.
Àwọn ọ̀nà wà tọ́lọ́run ń gbà rántí ènìyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Àìmọye àwọn èèyàn ló jẹ́ pé Nínú hílàhílo ayé ló wà lọ́jọ́ tó ti pẹ́.
Olúwa o.
Ọlọ́run, ẹlòmíì nídìí ìrántí níbi iṣẹ́ ẹ̀.
Níbi iṣẹ́.
Ẹlòmíì nídìí ìrántí nínú ẹbí ẹ̀. Àìmọye nǹkan tí Sátánì ti fi full stop sí.
Kábíyèsí.
Ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun, ó nídìí ìrántí. Ọmọ aláṣọ tó ń wọ àkísà káàkiri, ó nílò ìrántí Ọlọ́run.
Ẹ nílò rántí.
Ẹni tó lọ́run rántí ẹ̀, ẹni tí Ọlọ́run rántí ẹ̀, òun láyé ẹ̀ dáa.
Ee, Olúwa o. Èmi gan nílò rántí.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Lórúkọ
Gbogbo ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ nínú ìpè Olúwa, lórúkọ Jésù, Ọlọ́run máa rántí yín.
Kristi. Àmín Jésù.
Níbo ló ti ní ìdí ìrántí lóòrọ̀ yìí? Ọ̀nà wo ló ní ìdí ìrántí lóòrọ̀ yìí? Ẹni tó bá ké pe Jésù, òun la ó gbàlà.
Bẹ́ẹ̀ni.
Bó o ṣe ń ṣe àmín lọ́sàn yìí, lórúkọ Jésù, Ọlọ́run máa rántí rẹ.
Ẹ o. Àmín Jésù.
Ìwé Genesis verse 19 verse 29, ó sọ nǹkan kan mi, ó ní Ọlọ́run sì rántí Abraham. Ó nídìí tí Ọlọ́run ṣe rántí Abraham o. Ẹ bá mi kà á, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ó sì ṣe.
Ó sì ṣe.
Nígbà tí Ọlọ́run run ìlú agbègbè wọn nì.
Inú bí Ọlọ́run torí Sódómù àti Gòmórà, torí ìwà wọn. Ọlọ́run wá wò pé píparun la ó pàlú yìí run nítorí ẹ̀ṣẹ̀ àti wàhálà táwọn èèyàn ń ṣe ń bẹ̀. Ọlọ́run wá ní wo, òun máa pàlú yìí run. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ni Ọlọ́run rántí Ábúráhámù.
Ẹ gbọ́ o, Ọlọ́run wá rántí Abrahamu ò sí Sódómù and Gòmórà o, ṣùgbọ́n Ọlọ́run rántí Abrahamu nítorí pé Ọlọ́run ò fẹ́ pa á lára. Kí ni nǹkan tó fẹ́ pa ayé rẹ lára? Ta lẹni tí ibi kàn tó máa kàn ẹ́ tó o bá ti ṣàmín lọ́sàn yìí, nítorí pé Ọlọ́run rántí ẹ, lórúkọ Jésù, ibi ò ní kẹ́niyẹn.
Ẹ o. Àmín Jésù.
Ẹ bá mi kà á síwájú, àǹtí Ọlá.
Ẹ̀hẹ́n. Ó sì rán an lọ jáde kúrò láàrin ìparun náà.
Ọlọ́run rán Abrahamu jáde kúrò nínú ìparun yẹn torí Ọlọ́run ò fẹ́ kí Abrahamu parun. Ọlọ́run rántí Abrahamu, kò fẹ́ kó parun, ó wá rán jáde. Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Nígbà tí ó sì run ìlú wọn nì.
Nígbà tí áńgẹ́lì apanirun ní dé.
Nínú èyí tí Lọ́ọ̀tì gbé ti jókòó.
Ẹ gbọ́, Lóòtì wà ń bẹ̀. Lóòtì wà ní Sódómù àti Gòmórà. Ọlọ́run ti rántí Abrahamu. Ọlọ́run ti rán Abrahamu jáde torí pé òun fẹ́ pa ìlú yẹn run. Abrahamu ò sí ìlú yẹn, ṣùgbọ́n Lóòtì wà ń bẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ọlọ́run wá rántí pé, ah, Abrahamu, ẹ̀jẹ̀ Abrahamu má ṣì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Nítorí pé nígbà tí Ọlọ́run pe Abrahamu jáde kúrò nínú lọ, Abrahamu ló mú Lọ́ọ̀tì dání pẹ̀lú ẹ̀. Ọlọ́run wá wò pé kò ní ṣeé ṣe kóun wá wo Lọ́ọ̀tì kó parun.
Kó parun.
Kàkà bẹ́ẹ̀, nítorí Abrahamu, òun á gba Lọ́ọ̀tì là.
Lọ́ọ̀tì là.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀? Bá mi kà tó kí tó sọ nǹkan tó ṣẹlẹ̀.
Lọ́ọ̀tì sì jáde kúrò ní Sóárì.
Ẹ gbọ́, Lọ́ọ̀tì jáde kúrò ní Suari. Ẹ̀hẹ́n.
Ó sì ń gbé orí òkè.
Amen. Ẹ̀hẹ́n. Nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ ni pé nítorí pé Ọlọ́run rántí Abrahamu, gabus kataba, mo gbàdúrà lọ́sàn yìí, Ọlọ́run máa rántí ẹ sí rere.
Àmín Jésù.
Ìrántí tí Ọlọ́run rántí Abrahamu kọ́, Ọlọ́run ò jẹ́ kí Lọ́ọ̀tì parun.
Bẹ́ẹ̀ ni.
Ta ni, kí ni gbogbo nǹkan tí Sátánì ti ń lò láti fi pa ayé rẹ run, láti fi bà ayé rẹ jẹ́, láti fi bọ ògo ayé rẹ jẹ́?
Jésù.
Nítorí pé Ọlọ́run máa rántí rẹ lọ́sàn yìí, lórúkọ Jésù, kò ní lágbára lórí rẹ.
Àmín Jésù.
Ọlọ́run ìrántí.
Ọlọ́run ìrántí.
Lọ́sàn yìí, ó máa rántí yín sí rere.
Àmín Jésù.
Èèyàn nídìí ìrántí nínú ẹbí.
Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn nídìí ìrántí nínú ìgbéyàwó.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn nídìí ìrántí nínú iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Èèyàn nídìí ìrántí nínú ìdáwọ́lé ẹ̀.
Kábíyèsí.
Èèyàn nídìí ìrántí nínú ìrìn àjò àyànmọ́ ẹ̀.
Olúwa o.
Níbo ló ti fẹ́ kí Ọlọ́run rántí rẹ lọ́sàn yìí? Èmi bẹ̀ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run máa rántí rẹ sí rere.
Àmín Jésù.
Mo wà nínú ìwé Genesis 30:22.
Genesis
Ẹ bá mi ka nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run sì rántí Rékẹ́lì. 30:22, kí ló sọ ń bẹ̀? Ọlọ́run ó ní Ọlọ́run rántí Réṣẹ́lì. Ta ni Rékẹ́lì ṣe?
Ọlọ́run sì rántí Rákẹ́lì.
Ọlọ́run rántí Rákẹ́lì.
Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
Ẹgà báwọlì sàpálíà. Gbogbo ẹni tí Ọlọ́run bá ti rántí ẹ̀, ó máa ń gbọ́ tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí Ọlọ́run bá ti rántí ẹ̀, ó máa ń ṣe tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ipò wo ni ayé rẹ wà lọ́sàn yìí?
Olúwa o.
Ìdààmú wo ni ayé fi ń dààmú ayé rẹ? Ìṣẹ̀lẹ̀ wo ló ń là kọjá lọ́sàn yìí? Èmi bẹ̀ Jésù lónìí, Ọlọ́run máa rántí rẹ.
Àmín Jésù. Ó sì ṣí ní inú.
Ẹ gbọ́ eléyìí, tẹ́lọ́run bá ti rántí ẹ̀dá ènìyàn, ó Gbọ́ tiẹ̀.
Ó gbọ́ tiẹ̀.
Tí Ọlọ́run bá dẹ̀ ti gbọ́ àròyé ènìyàn, ó máa fún un ní solution.
Hey.
Solution wo ni ayé rẹ nílò lọ́sàn yìí?
Bàbá aláàánú o.
Lórúkọ Jésù, nítorí pé Ọlọ́run rántí rẹ lónìí, ó yẹ gba solution rẹ.
Lórúkọ Àmín Jésù.
Bíbélì sọ wípé Ọlọ́run sì ṣí nínú.
Ó ṣí nínú.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Olúwa o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run ní ti ọlẹ̀ ayọ̀, Màríkà Básàkàbà, agbára wo ló sí ẹ nínú?
Olúwa o. Kábíyèsí o. Olúwa o.
Èmi bẹ̀ Jésù lónìí.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, agbára Ọlọ́run kò ṣí inú rẹ.
Àmín Jésù.
Bíbélì sọ wípé Ọlọ́run sì rántí Réṣẹ́lì.
Ó rántí Réṣẹ́lì o.
Nígbà tó rántí ẹ̀, ó gbọ́ àròyé ẹ̀. Nígbà tó gbọ́ àròyé ẹ̀ tán, ó sì ṣí nínú.
Ó ṣí nínú.
Agbára wo ló sí ẹ nínú?
Lórúkọ Jésù.
Agbára wo ló dá ẹ dúró? Agbára wo ló fi ayé rẹ pẹ̀tọ̀?
Gbogbo yín tẹ̀ wojú Olúwa.
Màríkà Básàkàbà, lọ́sàn yìí, lórúkọ Jésù, agbára Ọlọ́run kò ṣí inú rẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní agbára Ọlọ́run kò ṣí inú rẹ.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kò ṣí inú rẹ.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kò ṣí inú.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé, tẹ́ ń wojú Ọlọ́run fún ọlẹ̀ ayọ̀, mo fẹ́ kẹ́ gbé ọwọ́ yín sínú yín.
Kábíyèsí o.
Àṣẹ Olúwa lélẹ́yìí.
Ó yá, gbélé, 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 gbélé.
Àṣẹ jáde lọ́sàn yìí. Ọjọ́ wo ló ti pẹ́ wọ́n ti pẹ̀ gan ẹ? Wọ́n ti sọ ẹ́ lórúkọ. Wọ́n ti sọ ẹ́ lẹ́nu.
Olúwa o.
Àṣẹ Olúwa lélẹ́yìí o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Lékè Lórúkọ Àmín Jésù.
Lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ nínú rẹ̀. Ọlọ́run tó gbóhùn Rékẹ́lì, Ọlọ́run tó dá a lóhùn, Ọlọ́run tó ṣí i nínú, lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yẹ kó ṣí ẹ nínú.
Kábíyèsí o. Ó yá o. Àmín Jésù.
Àjọlá.
Yes sir.
Bí Ọlọ́run bá rántí ẹ̀dá ènìyàn, ó máa yí ìtàn ayé rẹ̀ padà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Bí Ọlọ́run bá rántí ènìyàn, ẹni a rò pé kò lè pàgọ́, ó máa kọ́lé alárinrin. Ìdáwọ́lé wo ló dáwọ́lé tí ò yọrí sí rere? Ọ̀nà táwọn ènìyàn tó kú gbà tó sọ wọ́n di ọlọ́lá, tó sọ wọ́n di ọlọ́rọ̀, ìwọ gbàbẹ̀, ó wá dàbí olòṣì. Tó bá rí bẹ́ẹ̀ lọ́sàn yìí, nítorí pé Ọlọ́run ti dá sí, nítorí pé Ọlọ́run rántí rẹ, gbogbo ìdáwọ́lé rẹ, ó yẹ kó yọrí sí rere.
Lórúkọ Jésù. Ẹ o. Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì yẹn ṣe, àánú Olúwa kó fọhùn lórí yín o.
Àmín Jésù.
Ọlọ́run ìrántí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ìrántí.
Olórin yẹn ní bàbá wa. Ó ní, lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o, Olùgbàlà.
Ayé mi dá.
Létò.
Tó bá ti rántí èèyàn ní kíákíá, èmi ò fẹ́ mọ ọjọ́, mi ò fẹ́ mọ ọdún tí ayé ẹni yẹn ti wà nínú ìgbòrara yẹn. Mi ò fẹ́ mọ ọdún, mi ò fẹ́ mọ ọjọ́ àti ìgbà tí ayé ẹni yẹn ti wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ti rántí ẹ̀dá ènìyàn, ó máa ń yí ayé èèyàn padà. Ó máa ń sọ ẹ̀gàn di ògo.
Bẹ́ẹ̀ni sà.
Babuska baliaba, ẹ̀gàn wo ni ayé fi ń gan ayé rẹ?
Olúwa o.
Àṣẹ jáde lọ́sàn yìí, ó yá, ó di ògo.
Àmín Jésù.
Mo ní ó di ògo.
Àmín Jésù.
Ọlọ́run rántí ìyá wa Hánà. Mo wà nínú ìwé First Samuel, First Samuel chapter 19.
First Samuel.
Láàárọ̀ yìí, mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa ìyá Hánà. I don't know, gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fún ọlẹ̀ ayọ̀, ẹ̀ ń wojú Ọlọ́run fún contract, ẹ̀ ń wojú Ọlọ́run fún ìgbéga, ẹ̀ ń wojú Ọlọ́run fún promotion.
Gbà ó.
Ẹlòmíì ti wà ń bí iṣẹ́, ọjọ́ ti pẹ́. Àwọn iye àwọn tó wà lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ ń promote wọn, òun ò dẹ̀ rí promotion. Wọ́n ti gbé gègé lé ayé ẹlòmíì, gègé má kọjá bẹ̀, gègé má ṣe rere, gègé má rà láàánú, gègé má ròlúrànwọ́. Ṣùgbọ́n mo gbé Jésù lọ́sàn yìí.
Olúwa o.
Àkókò ti tó fún ìwọ náà, nítorí pé Ọlọ́run fẹ́ rántí rẹ lónìí.
Àkókò ti tó. Olúwa o.
Lórúkọ Jésù, Ọlọ́run máa rántí rẹ.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run máa rántí rẹ.
Àmín Jésù.
Ẹ màmá wa Hánà, màmá wa Hánà, òun ní ìyàwó Ẹlikánà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹlikánà ni ọkọ màmá Hánà. Ẹlikánà ni ọkọ màmá. Ó wá jẹ́ Ẹlikánà, nígbà tó ti fẹ́ màmá Hánà tí ò bímọ, ó tún wá lọ fẹ́ ìyàwó kejì, wọ́n pè é ní Pẹ̀línà.
Pẹ̀línà.
Bíbélì sọ wípé Pẹ̀línà bímọ lọ́pọ̀lọpọ̀, ó wá fi ń gan aya wa Hánà pé òrí àgàn akọ ọ̀bẹ́pẹ kò rọ́mọ bí kàbáwórí màsàtàbà.
Hánà. Olúwa o.
Ṣebí nítorí ògo ni o, ṣebí nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, Nítorí ògo.
Ògo ni.
Gbọ́ eléyìí, nítorí ògo ni ìlàkọjá tó ń là kọjá.
Hey!
Ẹ̀gàn wo ni ayé ti fi gan ayé rẹ? Orúkọ wo ni ayé ti pè ẹ́ tó wá dàbí wípé o ò mọ̀ ṣe, ó wá rọra rẹ pé kí ló tiẹ̀ ń gbélé ayé ṣe?
Bàbá o.
Tó bá tójú ẹ̀ tán, tí ayé bá sọ ni lẹ́nu tán, á wá dàbí pé yóò gbọ́, kò tiẹ̀ mọ̀ ṣe. Nǹkan tí Pẹ́nílà ń ṣe fún ìyàwó Anna nìyẹn o. Ó bẹ̀rẹ̀ sí sọ lóríṣiríṣi orúkọ. Àgàgà kí ìyàwó Anna fẹ́ ránkọ́nù àwọn ọmọ ẹni, ṣé mi ni mo bá tiẹ̀ jẹ́ ni?
Kó bá ẹni.
Èmi ni mo kó bẹ́ẹ̀ mi, mo ní kó má rọmọ bí ni.
Hey, Olúwa o.
Láì mọ̀ wípé Ọlọ́run pilẹ̀ ògo. Níjọ́ tí Ọlọ́run rántí Anna, kàbálí màsàkàbà, ìtàn ayé màmá Anna ó yí padà.
Bẹ́ẹ̀ ni o.
Mo bẹ̀ Jésù lọ́sàn-án yìí.
Olúwa o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nílò ìtàn ìyípadà, lórúkọ Jésù, Ọlọ́run máa rántí yín.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run máa rántí yín.
Àmín Jésù.
Nígbà tí Ọlọ́run rántí Anna, ó dá ìkólọ ẹ̀ padà. Kí ni ìkólọ Anna? Ọmọ tó yẹ kó bí kò rí bí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dá a lóhùn, ìtàn ayé rẹ̀ yí padà.
Ó yí padà.
Èèyàn kan rí àmì ṣe lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ìtàn ayé rẹ̀ máa yí padà sí rere.
Àmín Jésù.
Mo ní ìtàn ayé rẹ̀ máa yí padà sí rere.
Àmín Jésù.
Àwọn ìdojúkọ kan wà tí ìyá Anna dojúkọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ nǹkan tí ìwọ náà ń dojúkọ lẹ́nìí.
Olúwa o.
Kí ni ìdojúkọ rẹ? Ìdojúkọ number one ni pé ilẹ̀kùn tì mọ́. Àìmọye àwọn èèyàn ní ayé ti sé lọ́ ti tilẹ̀kùn. Ẹlòmíì, wọ́n ti tilẹ̀kùn iṣẹ́ rere ẹ̀.
Ah, Olúwa o.
Ẹlòmíì, ilẹ̀kùn iṣẹ́ ni wọ́n tì. Bó ó graduate ni o.
Bẹ́ẹ̀ ni.
Kò sí qualification tí ò sí lọ́wọ́ ẹ̀.
Bàbá o.
Kò síbi tó máa dé báyìí, wọ́n á ní kò síṣẹ́.
Kò síṣẹ́.
Àwọn tí ò dẹ̀ mọ̀ tó, wọ́n dẹ̀ ń fún wọn.
Qualify jù.
Nítorí kí ni, àǹtí Ọlá?
Hey!
Ayé ti sé.
Ayé ti ilẹ̀kùn ògo rẹ̀.
Ayé ti tilẹ̀kùn mọ́. Kàbárí màsàkàbà. Ọwọ́ agbára wo ló tilẹ̀kùn mọ́ ayé rẹ?
Hey, Olúwa o.
Ọwọ́ agbára wo ni ò jẹ́ kó rí tiẹ̀ ṣe? Ọwọ́ agbára wo ni ò jẹ́ kó rọ́nà lọ? Tó o bá ti rí àmì, nítorí pé lọ́sàn yìí Ọlọ́run ti rántí rẹ, ọwọ́ Ọlọ́run gé ọwọ́ yẹn dànù.
Bàbá o. Àmín Jésù.
Ilẹ̀kùn tì mọ́ màmá Anna.
Hey, Olúwa o.
Kò rọmọ bí nítorí pé ilẹ̀kùn tì mọ́. Nítorí pé ilẹ̀kùn tì mọ́, àṣẹ nínú agabos kabaya. Ọwọ́ agbára wo ló sí ẹ nínú tí ò jẹ́ kó rí ọmọ tiẹ̀ gbẹ́jọ́?
Olúwa o. Bàbá aláàánú.
Lórúkọ Jésù, àṣẹ Ọlọ́run ṣí inú yẹn.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní àṣẹ Olúwa ṣí inú yẹn.
Àmín Jésù.
Àṣẹ Olúwa ṣí inú yẹn.
Àmín Jésù.
Èyí ni kókó o.
Yes, sir.
Àtúnṣe lẹ́nu.
Hey.
Kò rí orin ọpẹ́ kọ.
Olúwa o.
Nígbà tí gbogbo àwọn èèyàn ń dúpẹ́ tó ń kọrin ọpẹ́, kí ni ò jẹ́ kó rí orin ọpẹ́ kọ?
Hey. Bàbá aláàánú.
Kí ni ò fún ẹnu rẹ ní testimony?
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lọ́sàn-án yìí, ohun tó ń mú ìbànújẹ́ wá tí ò jẹ́ kẹ́ ẹ lẹ́nu ọpẹ́, èní jẹ́ ọjọ́ tí Ọlọ́run rántí yín.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Tó bá rí bẹ́ẹ̀ lónìí, Ọlọ́run kó rántí ẹ sí rere.
Àmín Jésù.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ lórúkọ Jésù, ó yẹ kó lọ gbégbá ọpẹ́.
Padà sádà. Àmín Jésù.
Ẹnu tí Sàtáánì dè yẹn tí ò jẹ́ kó lanu láti kọrin ọpẹ́, mo fi àṣẹ Olúwa lọ́sàn yìí, ó yá, mo ṣí fún ẹ.
Hey, Olúwa o. Hey, Hey. Àmín Jésù.
Ilẹ̀kùn ẹnu ọpẹ́ rẹ lónìí, lórúkọ Jésù, ó yẹ kó ṣí.
Àmín Jésù.
Mo ní kó ṣí.
Àmín Jésù.
Mo ní kó ṣí.
Àmín Jésù.
Number three things tí ayé fi jẹ ìyá náà ni pé ìdádúró.
Yes, sir. Hey, Olúwa o.
Òyìnbó ń pè é ní delay.
Ẹ o.
Delay, ìdádúró. Kí ni ayé fi dá ẹ dúró? Wọ́n dá ẹlòmíì dúró. Nǹkan tó yẹ, achievement tó yẹ kó ti ṣe 7, 8, 10 years ago, 20 years ago, wọ́n dẹ̀ dá dúró.
20 years ago. Olúwa.
Èmi ò fẹ́ mọ ọdún, mi ò fẹ́ mọ ìgbà tí ayé fi dá ẹ dúró.
Kábíyèsí. Ẹ o.
Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run rántí rẹ lónìí.
Amen.
Ìwé Psalm 126 verse, ó ní ìgbà tí Ọlọ́run rántí Síónì, wọ́n dá ìkólọ, àdàbí ẹni tí ó lálàá tó dá ìkólọ Síónì padà.
Ẹ o. Àwa dàbí lálàá. Bẹ́ẹ̀ni.
Àṣẹ jáde lónìí.
Hey.
Mo bí Ọlọ́run ìrántí lónìí, Olúwa kó rántí rẹ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Ọlọ́run kó rántí rẹ.
Àmín Jésù.
Kí ibo ló yẹ kó o ti kọjá tí Sàtánì dá ẹ dúró sí?
Hey. Dúró.
Ó yẹ kó o ti kọjá ibi tó wà.
Ìṣẹ̀dá mi o.
Ó yẹ kó o ti lójú ibi tó wà yẹn lọ.
Ìṣẹ̀dá mi.
Agbára kan ló dá ẹ dúró.
Hey.
Láì ṣe pé ẹni tó ní gbogbo agbára rántí rẹ.
Ẹ o.
Láì ṣe pé ó gba agbára lọ́wọ́ agbára tó dá ẹ dúró.
Hey.
O ò lè lọ.
Ńbo.
Agbára wo ló dá ẹ dúró?
Ehe.
Agbára wo ni ò jẹ́ kó kọjá?
Lórúkọ
Agbára wo ni ò jẹ́ kó rí tiẹ̀ ṣe? Tó o bá ti rí àmì ṣe lọ́sàn yìí, lórúkọ Jésù, Ọlọ́run gba agbára lọ́wọ́ agbára yẹn.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí agbára ayé dá dúró, mo pa á láṣẹ, ó yá tẹ̀síwájú.
Hey. Bàbá o. Àmín Jésù.
Ó yá tẹ̀síwájú.
Àmín Jésù.
Nígbà tí Ọlọ́run bá rántí ènìyàn, ó máa mú ìkorò kú o.
Bẹ́ẹ̀ ni o.
Ìkorò yẹn ni wípé Pẹ́nínà á máa fi ọmọ, á máa fi bú màmá wa Hánà. Ojú ọgbẹ́ ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, á tún wá mú píìnì, á tún fi máa gún. Kí ni ìkorò tó ń bẹ nínú ayé ẹ̀yin ènìyàn yìí?
Lórúkọ Jésù.
Èní gógó ni ọjọ́ ìrántí o.
Ọjọ́ ìrántí.
Nítorí pé Ọlọ́run rántí yín lónìí.
Ee.
Lórúkọ Jésù, ìkorò yẹn di adùn.
Àmín Jésù.
Mo ní ìkorò yẹn di adùn.
Àmín Jésù.
Ọjọ́ ìrántí máa ń wà o.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n pè ní appointed time.
Bẹ́ẹ̀ ni o.
Ọjọ́ tá a ti dá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ènìyàn ló ní appointed time ẹ̀.
Ee, Olúwa o.
Èní ní appointed time ti yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi ka First Samuel yẹn verse 119.
Verse 119.
Nígbà tí Ọlọ́run rántí màmá wa Hánà, ẹ gbọ́ nǹkan tó sọ o.
Hánà, bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́.
Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀.
Ó dìde ní kùtùkùtù òwúrọ̀.
Wọ́n wólẹ̀ sí níwájú Olúwa.
Màmá wa Hánà wólẹ̀ síwájú Olúwa.
Wọ́n padà wá sí ilé
Ó padà wá sí ilé.
wọn ní Rámà.
Ó padà ilé rẹ̀ ní Rámà. Wọ́n lọ sí Ṣílò. Bíbélì, before ká tó débẹ̀, Bíbélì sọ yìí pé ọjọ́ ti pẹ́ tí ìyá Hánà ti ń lọ sí Ṣílò.
Bẹ́ẹ̀ni.
Ọdọọdún ló máa ń lọ sí Ṣílò. Ọdọọdún ló máa ń gbàdúrà. Ọdọọdún ló máa ń bẹ̀bẹ̀. Ṣùgbọ́n ọdọọdún yẹn, ọdún yẹn kò gbogbo ìgbà yẹn kọ́ lọ́lọ́run gbọ́. Ṣùgbọ́n ọdún eléyìí gangan gangan, Ọlọ́run gbọ́ ohùn rẹ̀. Èmi bẹ̀ Jésù, èní yìí gangan, lọ́sàn yìí gangan, gbogbo ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́, lórúkọ Jésù, Ọlọ́run máa gbọ́ ohùn yín.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run máa dá yín lóhùn.
Àmín Jésù.
Bíbélì sọ wípé Ọlọ́run sì rántí Hánà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣe kí ni? Àbí kí ló sọ mbẹ̀ yẹn?
Ó rántí Hánà.
Ẹ bá mi kà á dáadáa káwọn èèyàn gbọ́ nǹkan tó sọ mbẹ̀.
Ẹ ó ní lẹ́yìn náà ó sì ṣe.
Ó sì ṣe.
Ní bí ni wọ́n sì lọ sí ilé wọn.
Wọ́n lọ sí ilé wọn.
Ẹlikánà sì mú aya rẹ̀.
Ẹlikánà sì mú aya rẹ̀.
Olúwa sì rántí rẹ̀.
Ẹ gbọ́, ó ní Olúwa sì rántí Hánà.
Bẹ́ẹ̀ ni o.
Eli kàbálíà kàtàdà. Èmi bẹ̀ Jésù lọ́sọ̀ yìí. Níbo láti gbàgbé ayé rẹ sí?
Olúwa o.
Níbo ni a gbàgbé ìṣerere rẹ sí? Níbo ni a gbàgbé àánú rẹ sí?
Kábíyèsí.
Níbo ni a gbàgbé ìrànwọ́ rẹ sí?
Ẹ o.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sọ̀ yìí, Olúwa máa rántí yín.
Ee, Olúwa o.
Mo ní Olúwa máa rántí yín.
Olúwa máa rántí mi.
Àmì Ẹgbẹ́ eléyìí o.
Ee.
Ẹgbẹ́ eléyìí o.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńgbà tí Ọlọ́run rántí Hánà.
Bẹ́ẹ̀ ni lẹ́yìn.
Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Nígbà náà.
Nígbà náà.
Ó sì ṣe.
Ó sì ṣe.
Nígbà tí ọjọ́ pẹ́ lẹ́yìn rẹ̀.
Nígbà tí ọjọ́ pẹ́ lẹ́yìn rẹ̀. Ìyẹn ni pé lẹ́yìn oṣù 9. Ẹ̀hẹ́n, mo ń gbọ́.
Hánà lóyún.
Hánà lóyún.
Ó sì bí ọmọkùnrin kan.
Ó bí ọmọkùnrin kan tó ń pe orúkọ rẹ̀ ní kíni?
Ó sì pe orúkọ rẹ̀ ní Sámúẹ́lì.
Sámúẹ́lì.
Pé nítorí pé mo béèrè rẹ̀ lọ́wọ́ Olúwa.
Pé nítorí pé mo béèrè lọ́wọ́ Olúwa.
Ee.
Kí ni ohun tó o ti ń bẹ Ọlọ́run fún lọ́jọ́ tó ti pẹ́?
Bàbá o.
Kí ni ohun tó o ti ń wojú Ọlọ́run fún lọ́jọ́ tó ti pẹ́?
Olúwa o.
Àṣẹ Olúwa lélẹ́yìí lọ́sàn yìí.
Makasata.
Agbára Ọlọ́run kó dá ẹ lóhùn.
Àmín Jésù.
Agbára Olúwa kó dá ẹ lóhùn.
Àmín Jésù.
Agbára Olúwa kó dá ẹ lóhùn.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó dá ẹ lóhùn.
Àmín Jésù.
Ọlọ́run fún Hánà ní Sámúẹ́lì.
Yes sir.
Kí ni Sámúẹ́lì jẹ́?
Hey.
Sámúẹ́lì jẹ́ ẹni tó pa ẹ̀gàn lẹ́nu mọ́.
Hey.
Òun ló pa, ó pa ìṣòro lẹ́nu mọ́. Ó pa ọ̀tá lẹ́nu mọ́.
Ó pa ọ̀tá lẹ́nu mọ́.
Kí ni nǹkan tó ń disgrace yẹ?
Hey, Olúwa o.
Kí ni nǹkan tó ń kẹ́gàn ẹ̀ káàkiri?
Bàbá aláàánú.
Lórúkọ Jésù lónìí, mo gbàdúrà, Samuel tiẹ̀ náà kó appear.
Àmín Jésù.
Nígbà tí Samuel appear, insult disappear.
Yes sir. Bẹ́ẹ̀ ni.
Insult wá di result.
Hey.
Kí ni gbogbo nǹkan tí ò fún ẹ ní result?
Olúwa o.
Kí ni gbogbo nǹkan tó dúró bí insult láyé ẹ?
Lórúkọ Jésù.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Hey.
Nítorí pé Ọlọ́run fẹ́ rántí ẹ lónìí. Lórúkọ Jésù, ó yẹ kó di result.
Àmín Jésù.
Ẹ ṣàmì ẹ̀dá, mo ní kó di result o.
Àmín Jésù.
Ó yẹ kó di result.
Àmín Jésù.
Àdúrà mi lọ́sàn yìí ni wípé níbi tí ayé di ayé rẹ mọ́,
Olúwa o.
ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ò jẹ́ kí ayé gbóhùn ẹ, tí ò jẹ́ kó o lè lẹ́nu ọ̀rọ̀, tí ò jẹ́ kó o rọ́wọ́ yọ.
Olúwa o. Kábíyèsí.
Èní gógó ní ọjọ́ ìrántí.
Ọjọ́ ìrántí lèní.
Mo gbàdúrà, Ọlọ́run kó rántí rẹ sí rere.
Àmín Jésù.
Àṣẹ Olúwa lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tí Samuel dé, inú Anna ṣí.
Yes sir.
Samuel lẹ́ni tó ṣí inú Anna.
Bẹ́ẹ̀ ni.
Bí ó ṣe bí Samuel tó, ó tún bí ọmọ lẹ́yìn ẹ̀. Ó tún bí ọmọ lẹ́yìn ẹ̀. Ó tún bí ọmọ lẹ́yìn ẹ̀.
Ó bí ọmọ tó pọ̀.
Ó tún bí ọmọ lẹ́yìn ẹ̀. Àṣẹ jáde. Agbára tó dá ẹ dúró, agbára tó sí ẹ, agbára tó sí ẹ gẹ́gẹ́ lọ́sàn yìí, lórúkọ Jésù, Ọlọ́run kó ṣí ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní Ọlọ́run kó ṣínà fún ẹ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Ọlọ́run kó ṣínà fún ẹ.
Àmín Jésù.
Nígbà tí Samuel dé, ó nu omijé Anna dànù.
Bẹ́ẹ̀ ni. Ó nù ún nù.
Bíbélì sọ pé ọjọ́ ti pẹ́, gbogbo ìgbà ni Anna máa ń sunkún. Kí ló ń pa ẹ́ lẹ́kún? Àìmọye ẹlòmíì gan ló ń sunkún lórí ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì rọ́mọ bí, ṣùgbọ́n ọmọ ò fún láyọ̀.
Kábíyèsí.
Igbe ní láàárọ̀, igbe ní lọ́sàn-án, igbe ní lálẹ́, nítorí pé kò rí ayọ̀ ń bẹ̀. Àìmọye ẹlòmíì ló ń ṣiṣẹ́ tí iṣẹ́ ò fún láyọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá rí bẹ́ẹ̀, kí ni nǹkan tó ń pa ẹ́ lẹ́kún? Èní gógó lójó ìrántí o.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Ọlọ́run bá ti rántí rẹ, ó máa pa ẹkún rẹ rẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tó bá ti rí bẹ́ẹ̀ lónìí, ohun gbogbo tó ń pa ẹ́ lẹ́kún lọ́jọ́ tó ti pẹ́, lónìí ó dópin.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé lónìí gangan ẹkún rẹ dópin.
Àmín Jésù.
Mi ò gbọ́, mo ní ẹkún rẹ dópin.
Àmín Jésù.
Ìwé Psalm 30 verse 5, ó sọ nǹkan kan ní pé ó ní bí ẹkún pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lóòrọ̀.
Dalẹ́ kan, lówùúrọ̀.
Ẹ gbọ́ eléyìí o.
Olúwa o.
Ayọ̀ ayé yín dé.
Amen.
Ìyá tó rí àmì yẹn ṣe, mo ní ayọ̀ rẹ dé.
Àmín Jésù.
Bàbá tó rí àmì yẹn ṣe, mo ní ayọ̀ rẹ dé.
Àmín Jésù.
Ọjọ́ ti pẹ́ tó o ti ń sunkún. Ọjọ́ ti pẹ́ tí ìṣòro yẹn ti ń gbẹkún lójú rẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹni gángan ni o ní ìṣòro yẹn expire.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé, Àǹtí Ọlá, gbogbo ogun ló ní expiring date.
Yes sir. Bẹ́ẹ̀ni.
Níjọ́ tọ́lọ́run bá ti rántí ẹ̀dá, ogun yẹn expire nìyẹn.
Ó expire ni o.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Mi ò fẹ́ mọ bí ogun yẹn ṣe tó. Mi ò fẹ́ mọ bí ìṣòro yẹn ṣe tó. Àṣẹ Olúwa ló ní lónìí, ó yẹ kó expire.
Àmín Jésù.
Mo ní kó expire.
Àmín Jésù.
Ah, ah, mo ní kó expire.
Àmín Jésù.
Torí àkókò wa, Àǹtí Ọlá, nígbà tí Ọlọ́run fún màmá wa náà lọ́mọ, ó wá fi ohun tí ayé tó fi ń pẹ̀gàn ẹ̀, ó wá fún ní result tó fi pa ẹ̀gàn rẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Kábíyèsí o.
Kí ni ó fi ayé fi ń pa ẹ̀gàn rẹ lónìí?
Olúwa.
Lórúkọ Jésù, àṣẹ Olúwa lélẹ́yìí.
Bàbá.
Ọlọ́run máa fún ẹ ní result tó máa pẹ̀gàn ẹ rẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Àṣẹ Olúwa ni.
Àmín.
N fẹ́ gbàdúrà fáwọn èèyàn. Àwọn èèyàn ní ìdí ìrántí. Àwọn èèyàn ní, ẹlòmíì ó ní èèyàn tó yẹ kó lè fà á lọ́wọ́ sókè, ṣùgbọ́n torí pé Ọlọ́run ò tí ì jẹ́ kó rántí, wọn ò ní rántí ẹ̀.
Wọn rántí ẹ̀. Wọ́n ti lè máa rí lójoojúmọ́.
Àṣẹ jáde lónìí.
Lórúkọ Jésù.
Ẹlòmíì, nǹkan tó wà lọ ṣòkòtò, àpò ṣòkòtò ẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni sà.
Olùrànwọ́ ẹ̀, ẹ̀gbẹ́ ilé ẹ̀ báyìí ló wà. Ẹnìkùlé ẹ̀ báyìí ló wà. Á dẹ̀ jí kúrò lé láti Ogun State, á gba Ṣòkòtò lọ. Ẹni tó dẹ̀ fẹ́ ràn án lọ́wọ́ wà lẹ́yìn ilé ẹ̀. Àgàbálì kàpárì kàtàzà, àṣẹ jáde lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù.
Níbo ni olùrànwọ́ ayé rẹ wà? Ẹni tó yẹ kó ti ràn ẹ́ lọ́wọ́ lọ́jọ́ tó ti pẹ́. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, Ọlọ́run kó fi ìrántí sí i.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́ kó rántí rẹ.
Àmín Jésù.
Kí ni nǹkan tó ti sọnù lọ́jọ́ tó ti pẹ́?
Bàbá o.
Kí ni nǹkan tó ń làkàkà fún?
Olúwa o.
Kí ni nǹkan tó ń nàgà kó ní kọ́wọ́ rẹ kó tó tí ò tó?
Lórúkọ Jésù.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Ọlọ́run ìrántí lọ́sàn yìí, ó yá kó rántí rẹ.
Ọlọ́run Àmín Jésù.
Bọ́lọ́run bá ti rántí èèyàn, ó máa ń dá sí ọ̀rọ̀ èèyàn. Lónìí, Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ayé rẹ.
Àmín Jésù.
Ayé arábìnrin yẹn kó yí padà sí rere.
Àmín Jésù.
Ìgbésí ayé arákùnrin yẹn kó yí padà sí rere.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Kò yí padà o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ bàbá wa, kò ṣe Olúwa Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun. 4:30, aago 4:30. Ẹ sọ fún gbogbo àwọn aráalé yín ní Kaftan Television Yorùbá channel 132 lórí StarTimes kọ́ máa gbé e sí wípé agbára Ọlọ́run máa ń rìn kọjá, ọwọ́ Ọlọ́run ń rìn kọjá láwọn àsìkò yìí pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè Evangelist Israel Akínwándé, ẹ Olúwaṣeun Akínwándé náà ni Ọlọ́run ń gbọ́wọ́ wọn ṣe iṣẹ́ àrà, ó ń gbọ́wọ́ wọn ṣe iṣẹ́ ìyanu. Ẹ má mí ìsí ẹ o. Mo sì wá kí yín kú oríire tèmi wípé Ọlọ́run ti ṣí ìwé ìrántí kan yín, ó ti ṣí ìwé ìrántí kan èmi gan nítorí pé Ọlọ́run ò ní ṣe mí ní signboard tí ń júwe ọ̀nà tí kì í débẹ̀. Ẹ̀hẹ́, ó ti ṣí ìwé ìrántí kan mí, ó ti ṣí ìwé ìrántí kan yín, á sì jẹ́ àjẹmọ́nú fún yín láṣẹ Ọlọ́run ọba. Orúkọ mi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, wákàtí ọ̀rọ̀ àṣẹ náà ó sì ń tẹ̀síwájú. Bàbá wa, kó tó di pé ẹgbàá ń dágbére tán pátápátá, ẹyọ kan tó kù yẹn, ó yẹ bá ń jù sí wọn kó máa mú un lọlé.
Àṣẹ lélẹ́yìí. Ta lẹ́ni tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ tó rọ̀ ẹ́ lọ́wọ́? Ó yẹ kó ràn ọ́ lọ́wọ́ ni, ó tún ràn ọ́ lọ́wọ́. Àṣẹ Olúwa jáde ní kíákíá, ìrànwọ́ Olúwa kó dìde fún ẹ.
Àmín Jésù.
Ẹni tó yẹ kó ti rántí rẹ lọ́jọ́ tó ti pẹ́, tó ti wá gà ẹ́, tó ti gàn ẹ́, bó bá ṣe é ṣe tí Ọlọ́run rántí Jósẹ́fù nínú ilé túbú, lórúkọ Jésù, lọ́sẹ̀ yìí Ọlọ́run kó rántí rẹ.
Àmín Jésù.
Ìrànwọ́ rẹ kó dìde ní kíákíá.
Àmín.
Àánú Olúwa kó dìde fún ẹ kíákíá.
Àmín.
Bó o ṣe ń lọ lọ́sẹ̀ yìí, mo gbàdúrà, ire tó ò lè rí in the next 30 years, nínú ọ̀sẹ̀ yìí, ó yá, lọ bá pàdé.
Lórúkọ Àmín Jésù.
Ìrànwọ́ tí ipá rẹ ò lè ká in the next 20 years, bó o ṣe ń lọ lọ́sẹ̀, ó yẹ kó dìde fún ẹ.
Àmín Jésù.
Àánú Olúwa kó fọwọ́n fún ẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa, ẹ mo ti sáré gbọ́ kọ́lọ́kọ́lọ́, ó yẹ ẹ bá mi pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ká máa fi yẹn lọ.
O nílò àti o nílò àdúà, o nílò ìyànjú, kó o pè mí sí 080 33 60 71 04.
Ìtọ́ni, 080 33 60 71 04.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò gbogbo bí tẹ́ ẹ máa pe bàbá wa sí ni lórí àwọn ẹ̀rọ ayélujára wa, ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀ pátápátá, lórí Facebook o, lórí péèjì wọn, ọ̀rọ̀ àṣẹ, ẹ ṣáà ti tẹ̀, ẹ máa rí wọn bẹ̀. Ká tún fi rí àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Bàbá, ẹ bá ń juwọ́ sáwọn aráàlú.
God bless you.
Ó dàbọ̀.
Yes.